أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، عالم كل شيء، الذي خلق السماوات بلا عماد وبسط الأرض بلا أوتاد. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. أما بعد، adá ọpẹ́ fún Ọlọ́run, àìtọrọ kẹtọrọ gẹ̀fà Ànábì wa Muhammad. Gbogbo eléyìí tá à ń wí tí à ń fi yan Ọlọ́run yìí, òun ni gbólóhùn tá a lè fi yan Ọlọ́run ọba tán. Àkìkì tán lọ́lọ́run ọba náà, ọba tó dára rẹ̀ nú ara rẹ̀, ó wà rẹ̀ kalẹ̀ nú ara rẹ̀, ọba lè wí lè ṣe ni, ọba mo ṣe ta ni ó bí mi, ọba mo mú ta ni ó gbà lọ́wọ́ mi, ọba mo ṣe ta ló lè dá dúró, ọba mo fún ẹ ta ló lè gbà, ó dà mo gbà ta ló lè gbà fún ẹ padà. Ọlọ́run náà lọ́ba onípò, ọba tí ò ní kú láéláé. Afa ikú, àfi àìkíkú Ọlọ́run, àfi kí àìkírun Ọlọ́run, àfi kí gbígbọ́ tọ́lọ́run bá ń gbóhùn wa, àfi kí rírí tó ń rí wa, àfi kí àìjẹun Ọlọ́run, àfi kí àìmumi Ọlọ́run, àfi kí wíwà láàyè rẹ̀, àfi kí àìtòrùngbé rẹ̀, àfi kí gbogbo tó wá ń jẹ́ ìran ọlápátá tó ń bẹ nínú ayé, àfi kí Ọlọ́run. Lẹ́yìn táwa kí Ọlọ́run, àwa tọrọ ọ̀kẹ́ tọrọ ọ̀kẹ́ fún Ànábì wa Muhammad. Ọlọ́ba àṣẹlẹ́kùn kí Ànábì wa Muhammad o, kó dórí àwọn ará ilé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn tó gbà fún tó sì tẹ̀lé ní ti dáadáa. Amabad. Lẹ́yìn eléyìí, a tún dé bí a ṣe ń dé. Èmi ọmọ yín náà ni Abdul Fattah Abdulyakin Azakawi Omilolo ní orí ètò wa Mùsùlùmí Òdodo. Bá ti máa ń dé níjọ́ mẹ́jọ mẹ́jọ, òun náà ni a tún dé lábẹ́ olótú mi, Aṣíwájú Ọlálékan Àkànjí Adémẹ̀tọ́. Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́ o. Ọlọ́run má fàbùrú ṣe wọn, má jò rẹ̀ wọn láéláé. Lábẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn wa OJB TV, òun náà ni ẹwà iléeṣẹ́ náà, lọ́mọdé ó bàjẹ́. Ọlọ́run jẹ́ ó máa ga sí i. Gbogbo ibi tó ń fẹ́ ga dé nínú ayé, Ọlọ́run jẹ́ ó ga kan nínú ayé. La hawla wala quwwata illa billahi al-azim. Lórí ọ̀rọ̀ táwa ti ń sọ bọ̀ láti bí àìmọye ọ̀sẹ̀ nípa sùúrù, sùúrù, sùúrù tá à ń sọ bọ̀, èyí ní láàfin àdàgbà tiẹ̀ láàfin tì síbì kan kí a wá so papọ̀ mọ́ ìta tí ń sọ bọ̀. Wọ́n tó bá ṣe sùúrù, ó jèrè sùúrù. Obìnrin tó ṣe sùúrù yóò jèrè sùúrù. Ọmọdé tó ṣe sùúrù yóò jèrè sùúrù. Àgbàlagbà tó ṣe sùúrù yóò jèrè sùúrù. Ọmọ tó ṣe sùúrù fún bàbá rẹ̀ yóò jèrè bàbá rẹ̀. Bàbá tó ṣe sùúrù fọ́mọ yóò jèrè ọmọ. Ìyàwó tó ṣe sùúrù fọ́kọ yóò jèrè ọkọ. Ọkọ tó ṣe sùúrù fún ìyàwó rẹ̀, òun náà jèrè. Ẹni wá ọlọ́jà tó ń ṣe sùúrù la fúnra wọn, wọn á tà, ọkàn wọn sì jọba lẹ̀. Àmọ́ ìṣe sùúrù fúnra wa ni ó máa dọ̀rọ̀ rú, ni ó máa da gbogbo nǹkan rú, ni ò ní jẹ́ ká mọ ibi tá à ń gbà lọ. Àmọ́ sùúrù táwọn sọ yìí, àá ní sùúrù, nǹkan sì ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Àmọ́ wa nígbà ni ò da, àsìkò ni ò da. Àfààní nù àìbù zamanana wala àìbù fìnà. Àmọ́ àbúgbà wa ni ò da, àsìkò yìí ni ò da, ẹ̀yẹ kíní kan ní ọdún yìí o, ọdún ṣe kíní kan, ọdún burúkú ní kíní kan, ẹ máa wá rírì kúrì sásìkò sẹ́yìn ọjọ́ tọ́lọ́wọ́n bá dá tó yẹ pé dáradára ni. A máa rírì kúrì sí àtìmọ̀pá wà fúnra wa, àìní sùúrù wa la fi ba gbogbo nǹkan jẹ́. Wà máa lè zamanina àìbùn siwana, kò wá sí nǹkan tó ń bàsìkò jẹ́, àwa gangan la dá ń bẹ̀. Tá a bá ti lè ṣe sùúrù, gbogbo ń tàn wí pátá nílé ayé yìí ló máa rọrùn. Ẹnìkan gbọ́ wá, ó gbọ́ wá ọjà wá fún ọ, ìwọ ò bá jẹ́ ó ṣe sùúrù, ẹ rí i pé kò ní sí wàhálà. Ẹni méjì, ẹnìkan ṣe sùúrù, òun ò bẹ́ẹ̀ jà, òun ò bẹ́ẹ̀ jà. Ìgbà tí yẹn máa yí sí pé kó náà tọrọ ẹ̀ sùúrù tó máa jẹ̀ díẹ̀ mọ́lẹ̀, tẹ̀mí bá jáde láyé, wọ́n wá mú kó yá gbé nǹkan tó ṣe. Wọ́n náà mo lè ṣe sùúrù tó, sùúrù rẹ ní òtó ni o. Tí sùúrù rẹ bá tó, ò tiẹ̀ ní fọwọ́ kan rárá, ó máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ ni. Àmọ́ látara sùúrù yìí náà, òun lọ́lọ́run tó wá fi ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ba'da a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim wa bihi nasta'in. Ọlọ́run ní wasta'inu bis-sabri was-salati wa innaha lakabiratan illa alladhina 'alal khashi'ina. Ọlọ́run ní kí ni ista'inu, ẹ ràn ara yín lọ́wọ́. Ista'inu bis-sabri, ẹ ràn ara yín lọ́wọ́ pẹ̀lú sùúrù. Ẹ kóra yín jánu pẹ̀lú sùúrù. Ẹ fi sùúrù ṣàgbára yín, ẹ fi ṣe okùn àyà yín, ẹ fi ṣàgbẹ́kẹ̀lé yín, ẹ fi ṣe ohun tẹ́ ẹ máa gbára lé. Ẹ gbé sùúrù síwájú gbogbo nǹkan lé ayé. Torí Ànábì wa Muhammad, Ànábì ní asọ́bùrú inda sadmatil ula. Ohun tá à ń pè ní sùúrù, òun náà ni pé kí ni ìgbà tí bínú ká kọ́kọ́ dé gbára, ṣe sùúrù.
Sùúrù tó bá ṣe yẹn ní òjò jèrè kìíní o. A máa ṣe sùúrù ẹ̀ lákọ̀ọ́kọ́ yẹn, ó ti bà nǹkan jẹ́, ó ti bà nǹkan jẹ́, ó ti da gbogbo nǹkan rú. Tẹ́ bá sì wo sùúrù tá à ń sọ yìí, ẹni fẹ́ kọ́ ilé àfi kó ṣe sùúrù o, torí wọ́n máa gbé búlọ́ọ̀kù sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Táwọn bá fi sùúrù tó ilé ó sì dà wó. Atẹ́gùn kékeré báyìí ni ó fẹ́ lù ní ó bá dàkìtì, torí wọ́n fi sùúrù tó ni. Bá a ṣe wá ń tó yẹn bẹ́ẹ̀ náà lèyìn ó ṣe máa wá torí ayé. Èmi pẹ̀lú rẹ̀ náà sùúrù la fi dàgbà, a fi girigiri giri garagara a fi dàgbà. A bẹ̀rẹ̀ nígbà wọn bí wọn kónkóló láti òpó ńlọ tá a wà, a bẹ̀rẹ̀ sí jókòó, a bẹ̀rẹ̀ sí rá, nígbà a bẹ̀rẹ̀ sí rìn, a bẹ̀rẹ̀ sí dìde, ọ̀rọ̀ ń dágede mọ́ alẹ́ nu, à ń jáde lọ, à ń jáde bọ̀, kò sí ní tá a lè ṣe mọ́, à ń lọ léwe. Tẹ́mi pẹ̀lú ẹ̀ fi wá rí báyìí, ǹjẹ́ wọ́n lè wá wò ìyá tó bí èmi pẹ̀lú rẹ̀ àti bòyá náà mọ́lẹ̀. Ìyá náà gùn fẹ́ẹ́ lè sọ pé sẹ́nu mi ló gbà jáde, torí pé kí ni station wa ti padà tóbi ju pé kí ìyá náà sọ pé ah ọmọ tó jáde lára mi jẹ́ ń dá padà síbẹ̀, kò ṣe dá padà. Àmọ́ látara sùúrù yìí òun láfi rọ́nà lọ. Ẹ̀wọ̀ ẹja ṣe sùúrù gan-an, kàn ra lọ́wọ́ pẹ̀lú sùúrù, torí sùúrù tá a bá ṣe òun ló jáde ibi tá a fẹ́ lọ. Ní ọdún kan, bàbá kan ó fẹ́ wọ mọ́tò ní bus stop, ó wá káyè kan bí mọ́tò ṣe dé, èrò pọ̀. Bàbá yẹn wá sáré síbẹ̀ kókó ń wọlé, obìnrin kan wá ti dànù ti dànù tó ń bàjá tó ń gbàngbàkúgbà, ẹ lè ṣe sùúrù fóbìnrin, ẹ lè ṣe kíní kan. Bàbá yẹn bá ṣe sùúrù, kò bá sọ̀rọ̀, ó bá wọ mọ́tò ló bá ń lọ. Wọ́n wá déwájú lọ́hùn, mọ́tò tó wá wọ̀ yẹn, mọ́tò yẹn wá ní accident. Bàbá yẹn náà wá ń bọ̀ pẹ̀lú mọ́tò mi tó padà rí, ó wá débi accident yẹn, gbogbo wọn ń bọ̀lẹ̀ wá ń wò. Ó wá lọ wo obìnrin tó lè dànù tó yóò jẹ́ kó wọlé yẹn, obìnrin yẹn gangan l'accident yẹn wá àfẹ́ tìjú, ó dẹ̀ kan ẹsẹ̀ méjèèjì, ó kàn gé ẹsẹ̀ méjèèjì báyìí. Bàbá yẹn sì ra wò báyìí, ó ní ah alhamdulilayi, Ọlọ́run ó ṣeun sùúrù tí mo ní o. Ó sì yí padà ń bẹ̀, ó sì padà sílé ẹ̀ pé kò sọ́nà lé nìyẹn. Ló jẹ́ pé mi pẹ̀lú ẹ̀ náà, ibi tá a bá ń lọ, bóyá nǹkan kan ṣẹlẹ̀ lọ́nà ni àbí nǹkan kan dẹ́ dúró ni, má kánjú mọ́, ṣe sùúrù. Ó mọ tọ́lọ́run fi ṣe fún ẹ o, oore sì ni, wá ṣe sùúrù. Sùúrù tẹ́mi pẹ̀lú rẹ bá ṣe ní ó jáde ibi tá a fẹ́ dé. Sùúrù tá a bá ṣe láàfin ní nǹkan tá a fẹ́ ṣe. Ọlọ́run tó wá ní ista'inu bisolati, ẹ tún ṣe sùúrù, ẹ ran ara yín lọ́wọ́, ẹ ran ara yín lọ́wọ́ pẹ̀lú kẹ́ tún máa kírun. Wá wòrán tẹ́mi pẹ̀lú ẹ fẹ́ kí yẹn, sùúrù la fi ń kírun o. Torí tá a bá ṣàlùwàlá, ó rí pé ibi tó fi ń sùúrù sùúrù ṣàlùwàlá yẹn, aró máa tutù. Bó ṣe ń bọ́jú, aró máa tutù. Ó fomi sórí, ó fomi sétí, ó ti kiri, wọ́n tún ní ká fomi pa ọrùn báyìí, ó rí pé ara ó balẹ̀. Tó bá tó wá fẹ́ kírun yẹn náà, ìgbà mélòó ló fẹ́ fi kírun? Láàrin sùúrù tó bá fi kírun pé Allahu Akbar, láàrin ìṣẹ́jú mélòó ti kírun tán? Ìwọ ẹni bá wá tó ń kírun náà, sùúrù ẹ̀ ti máa ń wá ń pọ̀ púpọ̀. Tẹra mọ́rùn kí sùúrù ẹ̀ ṣe kíni kó tún lè máa pọ̀ sí i. Bákan náà, Ọlọ́run wá ní wa inna lakabira, eléyìí tá à ń sọ yìí o, nǹkan ńlá ni sùúrù jẹ́ o nínú gbogbo nǹkan téèyàn wá láyé. Sùúrù ó ju owó lọ, sùúrù ó ju mọ́tò lọ, sùúrù ó ju ilé lọ. Torí nísìnyí, ìwọ tó ní sùúrù tó sọ pé o kówó dání, ó sì jẹ gbèsè níbi àìní sùúrù rẹ̀, ibi tó ti ń kánjú gbùdùgbùdùgbùdù. Bákan náà, ẹni ní mọ́tò tó ń gbé mọ́tò lọ tí ò ní sùúrù lójú títì, tó ṣàn yíwọ́ mọ́ yíwọ́ mọ́, gbogbo ẹgbẹ́ mọ́tò ẹ̀ náà bàjẹ́ tán. Àìní sùúrù rẹ̀ ni o. Àìní sùúrù ní ó jẹ́ kéèyàn sọ pé òkè ẹ mo fẹ́ kọ́lé, mo wá kọ́lé tán, yóò sì sọ̀nà sílé fúnra rẹ̀ nígbà tí ò ní sùúrù. Nǹkan kékeré ní ó ṣẹlẹ̀ tí ó máa da gbogbo ẹ̀rù. Mo rí ẹ̀dá kan, wàláhì ọkùnrin ni, ẹni náà ń bẹ ní ẹ̀wọ̀n báyìí dì sí. Ó fẹ́ ìyàwó, tó bá ti wá bẹ̀rẹ̀ ìjà báyìí, yóò máa sọ tẹlifíṣàn lánàá látòrí òkè, yóò máa là mọ́lẹ̀, yóò máa ṣàgádànù, yóò máa fọ́ gbogbo àwẹ̀. Ó ní sùúrù, kí ló ń ṣe báyìí fún wọ ìyàwó kó lọ́dọ̀ ẹ̀ o, torí ìjọba tó ní bá bí eléyìí yóò gbé wọ̀gàn sọnù, yóò lẹ̀ mọ́lẹ̀ látọ̀ sí ẹ̀. Ògùn àti ìyàwó wa kó lọ́dọ̀ ẹ̀, inú àwọn ọmọ ẹ̀ tó ti wá bí tẹ́lẹ̀, ó dẹ̀ mú kan nu wọn, ó sì lù pa níbi àìní sùúrù. Ó wá fẹ́ sá lọ, wọn bá lé mú, ó wà lẹ́wọ̀n báyìí. Òun náà ó máa rántí ìgbà tá à ń ṣe wàásù fún pé ṣe sùúrù, ṣe sùúrù. Ìyàwó tó kúrò lọ́dọ̀ ẹ̀ nísìnyí, inú tìyẹn náà máa dùn ní pé Ọlọ́run ṣe tán ní kí n kúrò tí mo sì kúrò. Torí tí ò bá kúrò, kó gba sùúrù kó kúrò, tó lọ́n fẹ́ takú síbẹ̀, yóò pa á. Ìwọ náà tó ṣe sùúrù ní ìsìn ojú tiẹ̀ ń já nísìnyí, kí á ṣe sùúrù mi dẹ̀ ni wọ́n dẹ̀ sọ pé kí n ṣe sùúrù o, èmi ni mi ṣe sùúrù. Tá a bá ṣe sùúrù, wàhálà àárẹ̀ ọ̀nà lọ. Ọlọ́wà ní illa alal khashi'in. Kò wá sẹ́ni tá a fẹ́ ní kó ṣe sùúrù yẹn tó lè ṣe sùúrù àfi ní bá nípa ayọ̀ Ọlọ́run lóko. Ìwọ tó bá níbẹ̀rù Ọlọ́run wà ní sùúrù gan. Ìwọ tó nípa ayọ̀ Ọlọ́run wà ní sùúrù gan. Ẹ jẹ́ ká gbé sùúrù ní number one. Ẹ ká gbé sí ọkàn àyà wa, ẹ ká gbé sí agbára wa, ẹ ká gbé sí ipò wa. Òun ni ẹ jẹ́ ká máa lé mú gbogbo gbà. Tá a bá ti ń lé sùúrù yìí mú, èmi pẹ̀lú àmà ní níṣòro. Bákan náà, Ọlọ́run tó wá ń tẹ̀síwájú. Ọlọ́run ní illal ladhina amanu. Ọ ní sùúrù tá à ń sọ fún ẹ yìí o. Kò sáwọn kankan tá a fẹ́ fi wí o, àyàfẹ́ tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ o. Ǹjẹ́ o gbọ́ Ọlọ́run gbọ́? Tó bá nígbàgbọ́ sọ Ọlọ́run pé Ọlọ́run kan wà níbì kan, pẹ̀lẹ́ṣẹ̀ tó ń dá yẹn, Tọ́lọ́run ò bá ṣe sùúrù pẹ̀lú mi pẹ̀lú rẹ̀ pẹ̀lú rúùlù tí kálukú wà yìí, Ọlọ́run sì fìbínú yóò ti pa gbogbo wa lẹ́nu ayé yìí. Àmọ́ Ọlọ́run ṣe sùúrù fún wa, á sì fọwọ́ lẹ́rán báyìí. Ọlọ́run tí ó máa wòyàn tí ó sì máa pààyàn, tí wọ́n tún máa póòsì ẹ̀ tí ó sì ní sọ̀rọ̀. Àwọn tó ń kidnap yàn, wọ́n máa kidnap, Ọlọ́run máa wò, kò ní sọ̀rọ̀ títí títí níjọ́ tọ́lọ́run bá wa ara mú wọn ni, ah, ìṣe èṣù ni. Èṣù ó máa sọ pé ṣé o pè mí sí nígbà tó ń ṣe, sígbà tó ń ṣe, ṣé o pè mí dá sí, mi ò mẹ́rí o, ìníbàárẹ̀ ohun mi ń kà bí o sí lára ẹ̀ jáde máa ṣe tiẹ̀ kí mi náà máa ṣe tèmi ni. Ọlọ́run tí wọ́n ní wa amilu salihati, àtẹnibá tí wọ́n ń gbìyànjú tó bá ń ṣiṣẹ́ dáadáa, ẹni bá ní sùúrù gan, iṣẹ́ dáadáa ni ó máa ṣe, kò ní máa ṣiṣẹ́ burúkú, kò ní ṣiṣẹ́ tí ò yẹ kán bá ń di ẹ̀, iṣẹ́ gidi ni ó máa ṣe. Watawasaw bil haqqi, bákan náà á tún máa wá sọ àsọlẹ̀ pẹ̀lú dáadáa, pẹ̀lú òdodo. Ǹjẹ́ mi pẹ̀lú rẹ̀ ṣó nírọ́ ni wọ́n ní àbúlé òdodo? Ǹjẹ́ tọ́lọ́run bá fẹ́ fi ẹ̀ṣẹ̀ rọ́bì èmi pẹ̀lú rẹ̀, ta ni wà lè jẹ́ náà nù wa? Ọlọ́run sì lóhun òbí wa o. Ọlọ́run ní la'ana Allah ala al-kazibi, ìbànújẹ́ Ọlọ́run, ebi bíbí Ọlọ́run kó máa bá àwọn òpùrọ́. Ẹni wá ń parọ́, táwa sọ pé wá rí báyìí, sọ pé wàhálà ti dé. Tọ́lọ́run bá fẹ́ fìyẹn gan bí èmi pẹ̀lú rẹ̀, ibo la fẹ́ rí wọ̀? Sùúrù tọ́lọ́run wá ń ṣe fún ẹ̀, ìwọ náà ṣe sùúrù kó má fi ṣàbùrú mọ́jọ. Watawasaw bis sabr, bákan náà wọn náà tún máa bá àwọn èèyàn sọ̀rọ̀ sùúrù. Lágbájá ṣe sùúrù, ṣe sùúrù. Ìwọ tó ò fi sùúrù tọ́ ọmọ, ó lè jèrè ọmọ ń bọ̀rọ̀ o. Àfi tọmọ yẹn bá láàánú ẹ lóko. Fi sùúrù tọ́ ọmọ kó o lè jèrè ọmọ. Fi sùúrù tọ́ báyàwó rẹ lò kó o lè fi rọ́nà lọ. Fi sùúrù tẹ̀lé ìyàwó rẹ, fi ṣe sùúrù báyàwó rẹ lò kó o lè fi rọ́nà lọ. Ìwọ ìyàwó náà fi sùúrù bọ́kọ rẹ lò kó o lè fi rọ́nà lọ. Tó bá fi sùúrù bá lò, ó lè jèrè ọkọ o. Sùúrù tó bá ní wọn bá ìyá ọmọ mò ń jẹ, ṣe sùúrù fún. Ohun tí ò tó yẹn ó ń bọ̀ wá ṣẹ́kù. Tó bá wá dé tọ́ wọn ni, ah, Ọlọ́run ló máa ní ṣe sùúrù o. Sùúrù tí mo ṣe mo wá ń jèrè ẹ̀ báyìí o. Àìmọye obìnrin tí ò ṣe sùúrù lé ọkọ yóò padà dúró bus stop tó máa wá pín kiri. Eléyìí ó jẹ díẹ̀ ńbẹ̀, eléyìí ó jẹ díẹ̀ ńbẹ̀, eléyìí ó jẹ díẹ̀ nígbà tí ó lè ṣe sùúrù bí tó wà ní. Àmọ́ sùúrù tá a bá ṣe yìí láàfin rí ọ̀nà lọ, láàfin débi tá a fẹ́ dé. Torí pé alal mulk la yu'tika kulla tuhibbu. Gbogbo tó ń fẹ́ òun kọ́ lọ́bọ ọlọ́lá ní ó fún ẹ tán o. Láti rẹ̀ kó gbọ́ dáadáa. Gbogbo tó ń fẹ́ láyé yẹn, òun á retí pé kọ́ lọ́n kó gbẹ̀ fún ẹlẹ́kan náà, him, ilé lẹ́ẹ̀kan náà, mọ́tò lẹ́ẹ̀kan náà, ọmọ lẹ́ẹ̀kan náà, ìyàwó lẹ́ẹ̀kan náà, oore lẹ́ẹ̀kan náà, ìlú òyìnbó lẹ́ẹ̀kan náà, gbogbo lẹ́ẹ̀kan náà, kọ́ lọ́n kọ́ já síwájú lẹ́ẹ̀kan náà gbìmọ̀. Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ o. Gradual process ni. Ọlọ́run máa bẹ ètò díẹ̀ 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 díẹ̀. Tó bá fún ẹ lélẹ̀, tó bá dúpẹ́, yóò tún gbé àpẹẹrẹ. Tó bá fún ẹ lélẹ̀, tó bá ṣe pé àtúgbà, á máa gbà díẹ̀ díẹ̀. Sùúrù yẹn ni ó fi tòlù tẹ́lẹ̀ ra wọn. Tó bá ń gba sùúrù yẹn, tó wọn náà wọ́n ṣe sùúrù pẹ̀lú ẹ̀, kìíní yìí ó máa wá jọra lọ. Walakin bi sabrin yu'tika ma tahwahu. Àmọ́ pẹ̀lú sùúrù o, lọ́lọ́run fi gbogbo nǹkan tó fẹ́ lọ́wọ́ fi lé ẹ lọ́wọ́ o. Sùúrù yẹn ni mo fẹ́ ká ṣe o. Ṣe sùúrù kó lè rọ́nà lọ. Ṣe sùúrù kó lè rí ṣe. Ṣe sùúrù kọ́rọ̀ rẹ lè níyànjú. Sùúrù là ń bára wa sọ látàìmọye ọ̀sẹ̀ bọ̀ báyìí. Àforí ẹ̀ kò báyìí, ibi táwọn ń parí ẹ̀ sí yìí, ìwọ náà dira ẹ̀ mú. Ibi tó o ti ní sùúrù yẹn lọ yí padà o. Àìní sùúrù rẹ ni ò jẹ́ kí wọn náà ti dẹni tó rówó ralẹ̀. Torí ẹni tó ní sùúrù ló ń dájọ́. Àwọn ẹgbẹ́ rẹ ń dájọ́. Mi láàkì kí n máa dájọ́, kí n máa gba, kí n máa kó 50 50,000. Àwọn sì ń kó 50 50,000, ó sì lọ ń da fónílẹ̀. Ó lọ ń da fónílẹ̀. Ńgbò yóò bẹ̀rẹ̀ sí lọ sí foundation, ó bẹ̀rẹ̀ sí lọ tó díẹ̀ díẹ̀. Ibi tí òun wájọ 1 million, ó sì rí 1,000 jẹun. Àmọ́ tí wọn náà bá ṣe sùúrù, báwọn náà ṣe ṣe sùúrù, torí sùúrù lèèyàn fi ń febi panú. Bí a jẹ́ ń ṣe sùúrù kí n febi panú, kí n lè rí kíní, kí n lè meet achievement mi. Àmọ́ tó fẹ́ achieve láyé, àbí kó ṣe sùúrù o. Sùúrù tó bá ṣe, òun ló fi jèrè gbogbo ohun tó bá ṣe nínú ayé. Bó o bá ṣe sùúrù, kò sí nǹkan ẹni tí ò ní sùúrù, gbogbo ohun tó bá ṣe báyìí, òfo ni, àdánù sí ni. Wàláhì àdánwò ni. Àmẹ́mi pẹ̀lú rẹ, èyí tá à ń sọ fún wa yìí, dìímú, dìímú ṣinṣin. Má sọnù o, máa tún gbọ́, kó o tún máa tún gbọ́ nípa sùúrù yìí. Sùúrù, sùúrù, òun lọ̀gá ohun gbogbo. Sùúrù, òun ló ń gbé ní ga. Sùúrù kì í jẹun ní mọ́lẹ̀. Sùúrù ló ń sọ ní dolówó. Sùúrù ló ń sọ ní dọlọ́lá. Sùúrù ló ń sọ ní déyàn pàtàkì. Sùúrù ní ò ń jẹ́ kéèyàn jábọ́. Ẹni tí ò ní sùúrù ló ń hùwà burúkú o. Àìní sùúrù pẹ̀lú Ọlọ́run, òun ló ń hùwà burúkú. Ńjọ́ bá wá mú, yóò máa wá sunkún yọ̀bọ̀. Yóò máa sunkún yọ̀bọ̀. Ah, ìwọ já ń gún mọ́tò tó dáa. Ńgbà wá mú ẹ ńkọ́? A rí káàkiri, ẹlòmíì pè yẹn lárí lóru, máa bọ̀ o, lọ́wọ́ bá mi ṣiṣẹ́, kílẹ̀ tó mọ́, ó ti lù pa. Ẹ wo irú ẹni tó mú ní jò ní nísìn, àìní sùúrù, èyí wá sínú kíní ẹ, ó ti lówó kílẹ̀ tó ń wá ṣẹ́ ẹ̀dọ̀ lọ́hùn ni. Ọmọlọ́mọ wa lọ́ọ̀jì, ẹ sì mú, ẹ pa. Àìlè ṣe sùúrù pẹ̀lú wọn bá ń tọ́lọ́wọ́n bá fún yẹn, ó kì í sìn wọ́n dájọ́ ọkú fún un náà báyìí. Wọ́n ní kán lọ yẹgi fún un, tí ó kàn tán.
Gbogbo tó wá ní kọ́, ó di kíni, ó di tẹni ẹlẹ́ni. Ayé kí ló wá wá? Àkọ́kọ́, ó jẹ̀bi, ó jẹ̀bi kú láyé, ó kú, ó tún jẹ̀bi níwájú Ọlọ́run, ó tún wọ̀nà. Tí Ọlọ́run ó bẹ wá lẹ̀mí pé ìwọ, ó dẹ̀ mú yòó sì pa. Èyí tó ti ń pa bọ̀tá àmọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run wá tú ẹ láṣìírí báyìí o. Ìwọ náà mọ̀ ká, ǹbá dẹ̀ mọ̀ kí n má ṣe o. Ǹbá dẹ̀ ṣe sùúrù pẹ̀lú ìwọ̀nba tí mo ní náà, kí n má wa kó pọ̀, kó pọ̀, kó pọ̀, kó pọ̀, kó pọ̀, kó pọ̀. Torí kó pọ̀, kó pọ̀, kó pọ̀, kó pọ̀, ó máa ń kó wa débi nǹkan tí ò yẹ kó kó wa ni. Torí Al-Qur'an ní alhakumu takathuru hatta zurtumul maqabir. Pé kí ni, mo fẹ́ lówó púpọ̀ o, mo fẹ́ lọ́lá púpọ̀ o, ojú kòkòrò gbogbo ẹ̀ kíkiní pọ̀, mọ́tò ti lágbájá, ó yẹ kí mọ́tò tèmi dájẹ́ lé lọ, ó yẹ kí mọ́tò kíní kan, èmi kọ́ ló yẹ kí n máa lórí mọ́tò yìí. Tó o bá ṣe sùúrù, wàláhì Al-Qur'an, ó sa eré tí ò yẹ kó o sá, ó wà já síbi tó yẹ kó o já sí. Sùúrù dọ̀wọ́ èmi pẹ̀lú rẹ o. Ṣe sùúrù o, ṣe sùúrù o. Ọlọ́run ó kẹ́ wa, Ọlọ́run ó dúró tì wá, ọ̀rọ̀ wo dire, ọ̀rọ̀ wo dayọ̀, á bá nu Ọlọ́run pàdé. Sùúrù tó bá ṣe yìí, láàfin rere jẹun, láàfin rọ́nà lọ. Èmi pẹ̀lú ó tún pàdé níjọ́ mẹ́jọ pẹ̀lú ògo Ọlọ́run àtàtìlẹ́yìn tí Ànábì wa Muhammad. Èmi ọmọ yín náà ni Abdulfatai Abdulyekin Azakawi Omilolo. Iléeṣẹ́ wa OJB TV, ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọdé ó dàrú, Ọlọ́run jó máa ga sí. Olótù mi náà, aṣíwájú Ọlálékan Àkànjí Adémẹ̀tọ́, Ọlọ́run bá a fọwọ́ wọn sókè o, má jẹ́ mọ̀ nira láéláé. Bí a bisimilahi rahman rahim, awnaka ya mu'in, wa bika nasta'in, subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin, wa ila liqa'i, ma'a salam.